Àti mi fọ pé I'm only adding people I know. Eh? Ọ̀rọ̀ ayé máa hú mi díẹ̀ báyìí, a máa bínú. Èyí ń ráyé ṣe yìí lè tẹ́ráyé náà ràn. Ẹ alẹ́ o.
Alẹ́ sà. Mo kí àṣà.
Ó yá o. Alẹ́ àtètè kakẹrin náà já ká gbọ́ òjì network yìí tó ṣe.
Olójó erùpẹ̀ mẹ́ma ti wá o. Máa jẹ́ kí fẹ́rùpẹ̀ ṣaṣọ bọ̀ra mi. Olójó erùpẹ̀ mẹ́ma ti wá o. Máa jẹ́ kí erùpẹ̀ ṣaṣọ bọ̀ra mi.
Are you listening?
Èyí ló bá mi wá ọmọ ní fẹ́rùpẹ̀ ṣaṣọ bọ̀ra rẹ̀. Ọlọ́jọ́ erùpẹ̀ mẹ́ma ti wá o. Máa jẹ́ kí fẹ́ ṣaṣọ bọ̀ra mi. Sọ fún mi, Olùgbàlà. Sọ fún mi, Olùgbàlà. Orúkọ mi níbẹ̀ mi. Lẹ́rìí fún náà. Lára ilé funfun náà. Tí bẹ́ẹ̀ nínú ìjọba rẹ̀. Orúkọ mi níbẹ̀ sọ fún mi. Bí mo sì ti yọ̀ ọ́, bí mo sì ti yọ̀ ọ́, láti bọ́ Ọlọ́run ṣe yí òkò orí òkè tí mo gùn ó. Orí òkè tí mo gùn ó. Láti ṣe ké sọ́lọ́run. Ṣèyí lọ́ba mi ò wá fún ìgbàlà ara rẹ̀ o. Mo wá fún ìgbàlà. Mo wá fún ìgbàlà ọmọ mi o. Mo wá fún ìgbàlà ẹlẹ́ṣẹ̀ mi. Bí mo sì ti yọ̀
Thank you so very much.
Bí mo sì ti yọ̀ láti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ṣèyí lọ má Ẹ̀mí mímọ́ o.
Thank you.
Ènìyàn tó bá dá ọ lẹ́bi o, àgbẹ̀ta. Ènìyàn tó bá dá ọ ṣèyí lọ àgbẹ̀ta ọba mi o. Ẹ̀mí mi ò dá mi láre o. Ènìyàn tó bá dá ọ lẹ́bi o.
À ń ṣe orúkọ, what's that name again?
Bola Praise, sir.
Aha, Bola Praise. You are contestant number 7. Anle.
Yes.
Anle.
Yes, sir.
I deserve àtẹ́wọ́ tó lódidi. I deserve àtẹ́wọ́ tó lódidi. That is huge.